Ibi táyé bá ti bá ní láti ń já ẹ̀ṣẹ̀ gbọ́. Ọmọge tó ń bẹ nínú ọgbà, àwọn ọmọge tó gbọ́n ṣáṣá ni. Ẹni tó bá fọ́gun mọ́ wa á jẹ́ láńlá ìyá. Káláyọ̀nù sọmọ fojú di wọn, wọn ò bá gbẹ̀rẹ́. Wọ́n kọ ìyà fún ni àwọn ọmọge campus. Kọ̀yà ni wọ́n lọ nínú ọgbà. Kì í ṣọmọ aláìlè. Orúkọ tó bá wù ní là ń jẹ́ lẹ́yìn odi. Bẹ́ẹ̀ni. Ẹ má ṣe dá wọn lẹ́kun o, ẹ má yọ wọn lẹ́nu. Gbọ́dọ̀ kàwé jìyà mọ́. Ibi táyé bá ti bá ní láti já ẹ̀ṣẹ̀ gbọ́. Ọmọge campus, àwọn ló nínú ọgbà. Orúkọ tó bá wù ní là ń jẹ́ lẹ́yìn odi. Ẹ má ṣe dá wọn lẹ́kun o, ẹ má yọ wọn lẹ́nu. Àwa la lọ́gbà ọgbà. Ibi táyé bá ti bá ní láti ń já ẹ̀ṣẹ̀ gbọ́. Àwa kì í ṣọmọ aláìlènìyàn, àwa lọmọ níbi níran. Bí lẹ́bàá sàn ni bí ò sàn ni, àwọn lọ́wọ́. Àwa ò gbọ́dọ̀ kàwé jìyà mọ́, ọmọge campus àmọ́ra wa. Àwa lọmọge campus. Tẹ bá rí wa kẹyọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ. Tẹ bá rí wa kẹyọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀. Bí yàwó bá pọ̀ líle ló lè. Tẹ bá rí wa kẹyọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀. Àwa ní ti lecturer, lecturer ní tiwa. Tẹ bá rí wa kẹyọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀. Ojú rẹ̀ pẹ́pẹ́ ìdílé kẹ́ni wá. Tẹ bá rí wa kẹyọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀. Ọmọge yàtọ̀ sọ́mọge ẹ̀gbọ́rọ̀ wa. Tẹ bá rí wa kẹyọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀. Gbogbo wa lòbí tọ́ nílé dáadáa. Tẹ bá rí wa kẹyọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀. Bọ́ báyìí ni wọ́n ṣe nǹkan mi kì í padà. Tẹ bá rí wa kẹyọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀. Ẹni tí ó jọ inú àpáta kì í.
Daddy, ẹ take care. Mummy, ẹ dáhùn.
Náà mò ń wá.
Ẹ take care easy, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Daddy. Daddy. Mummy! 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 Ẹ jẹ́ àwọn bàbá! Kí ni? Bàbá Gbẹ̀mí! Bàbá Gbẹ̀mí!
Ẹ ti jábà má pàdé, ẹ dìde sára ná. Bàbá Gbẹ̀mí.
Daddy! Daddy!
Ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. Ẹ má ṣe báyìí, bàbá Gbẹ̀mí. Irú kí ni wọ́n fẹ́ tó báyìí?
Ẹ má ṣe báyìí, bàbá Gbẹ̀mí, kò dáa. Bàbá Gbẹ̀mí. Bàbá Gbẹ̀mí. Bàbá Gbẹ̀mí. Ìpele, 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 mummy, mummy, hospital. Mo mọ̀ pé hospital ló kù, owó ńkọ́? Àbò mo rówó díẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn lówó lọ́wọ́. Tábà tiẹ̀ lówó owó kìíní, ṣé bí aṣá máa ra káàdì yàtọ̀ sówó ọkọ̀. Gbogbo tí mo ní ò lè jẹ owó tó máa gbé wa ọkọ̀ lọ. Ọmọ ẹjọ́ tọrọ lọ́wọ́.
Ayé níbo là mí lọ? Ènìyàn níbo.
Bàbá, èmi ni ìyá Gbẹ̀mí. Bẹ́ẹ̀ ni sà. Ẹ rọra bàbá.
Lẹ.
Yes sir. Bàbá Gbẹ̀mí ni. Ìṣe náà kàn ń pòfò ló láti nǹkan bí wákàtí 2 sẹ́yìn. Ìṣe náà ṣe ìpàkẹ́ ìpàkẹ́. Ó dẹ̀ ti kọjá nǹkan tó pà mí lẹ́ka, mo fẹ́ gbé wọn lọ sí hospital.
Ó sí kílà.
Sá.
Ó sí kílà.
Ẹ wọ́n tẹ̀ wọ́n díẹ̀.
Ìyá, kí la fẹ́ báyìí?
Wọ́n bá owó hospital ni sà. Dá ìyàtọ̀ sówó ọkọ̀, bóyá ká tiẹ̀ wọ mọ́tò ká dẹ̀ gba káàdì tó bá dàárọ̀ ọ̀la. Màmá wa bàjẹ́ máa sanwó hospital kiri, bàbá ẹ jọ̀ọ́.
Bí èlò?
Tí n bá rí ₦500 péré.
Owó rí jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá, ọlọ́wọ́ ẹ ṣe iṣẹ́ yìí, gbogbo iṣẹ́ yìí lọ́wọ́ máa gbọ́ bàbá, ẹ ṣé gan ni.
Ẹ máa gbọ́, ẹ àìdúgbò ara ẹni.
Yes sir.
Ká lọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan ni.
Owó tí ò tó wó kọ́ máa dẹrù rẹ̀ ń yá.
Bàbá, ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ó yá.
Kí ni?
Máa gbọ́, gbà mí lójú kí n gbọ́ onígbẹ̀rún ni. Ìdúró mi yé o. Kò sì sẹ́ni kankan ní ìhùn ní pẹ́ lórí ẹ̀ẹ̀kan oṣù péré ni. Ìyọ́rọ̀ mi yé o.
Ṣé kí ni?
Wọ́n sáré sí ní wí lẹ́ẹ̀kan náà, ó parí. Sọ gbọ́.
Ẹ má lọ́jọ́ kí ló ń bá yín. Ẹ fi sílẹ̀ lọ. Kí ló dé? Ẹbí kúkú kọ́. Ẹbí kan tí ọlọ́pàá pè ní sọ́ọ̀lẹ̀ kéékèèké bàbá borí ẹni ni.
Níbo làgà ló máa kú o?
Ẹ kú ilé o.
Bẹ̀rẹ̀ ẹ káàbọ̀, bàbá gbé mi ní.
Kí ló ṣe wọ́n?
Ṣé wọ́n kò fún ló látàárọ̀? Mo dẹ̀ fẹ́ gbé wọn lọ sí hospital tó ṣùgbọ́n kò sí owó lọ́wọ́ mi.
Màá gbé yín lọ. Màá gbé yín lọ, màá gbé yín lọ.
Ẹ má gbé mi lọ.
Màá gbé yín lọ.
Ẹ ṣé.
Màá gbé yín lọ.
Ṣùgbọ́n kò sówó tá a máa fi gba káàdì dépòdépò wò hospital.
Ẹ má wọlé. Gbogbo ìrànlọ́wọ́ tó lọ́ba máa ṣe, tó bá máa ṣe, máa ṣe fún ẹ, má wọlé já lọ.
Ayé níbo la mi lọ? Ènìyàn níbo la mi rè é? Ayé níbo la mi lọ? Ènìyàn, ènìyàn níbo la mi rè é? Ayé ti dẹrù tó ń jà ní láyà o. Ó sú ni o, níbo la mi rè é? Ayé níbo la mi lọ? Ojú ayé ti fọ́, níbo la ga ló máa kú o. Olóúnjẹ ayé ń jẹ àjẹgbókìtì. Ẹni òyò ń lọ́nu mọ́lẹ̀ kiri, kí ni ká ṣe?
Wọ́n tiẹ̀ dáhùn díẹ̀ láì sọ kékeré. Ẹ rà sà.
Ẹgbọ́nà, ẹgbọ́nà,
Bàbá gbé mi.
lọ́wọ́ ẹni tí ò nílò lówó tí ń gbà.
Bàbá gbé mi, ara àwọn nǹkan tẹ́ máa ń ṣe tèmi ò fẹ́ rí. Láì ṣọmọdé.
A ò láàánú ara wa lójú adarí kúrú.
Bàbá gbé mi.
Níbo la mi lọ? Ènìyàn níbo la.
Láì ṣọmọdé ẹ tiẹ̀ dáhùn díẹ̀.
Madam, ẹ ní sùúrù.
Ẹ ṣé ìyá mi. Nígbà tí wọ́n ṣe bèbí. Bàbá gbé mi. Bàbá gbé mi. Èmi ò ṣáà fẹ́ gbogbo tẹ́ ń ṣe.
Olóúnjẹ ayé ń jẹ àjẹgbókìtì. Ẹni òyò ń lọ́nu mọ́lẹ̀ kiri, kí ni ká ṣe?
Ọpẹ́ yẹ o, ọmọ Elédùmarè aṣọre kárí ayé. Elédùmarè aṣọre kárí ayé.
Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé àwa ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá.
Ah, ṣé Ọlọ́run ṣé o.
Ọpẹ́ yẹ. Inú mi dùn, ayọ̀ mi kún. Elizabeth, àwọn tó nígi lẹ́yìn ọgbà tó rẹ́ni fẹ̀yìntì, wọn ò ríru ẹ̀. Ọpẹ́ ní fọlọ́.
Sórí nǹkan tèmi máa ń sọ nìyẹn o, pé ibi tífẹ̀ẹ́ bá wà kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ibi tífẹ̀ẹ́ bá wà ni orí máa ń wà. Ibi tífẹ̀ẹ́ bá wà ni ìgbéga máa ń wà. Ibi tífẹ̀ẹ́ bá wà láàánú oríṣiríṣi ti máa ń yọjú.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ìdí èyí, mò ń gbàládùra pé kí èṣù máa wọ àárín wa.
Àmín, àmín, àmín. Àmọ́ ó yà mí lẹ́nu. Ní ibi tó ti ń ṣiṣẹ́, ọ̀pọ̀ ènìyàn wà ń bẹ̀. Wọn ò ríru oore yìí gbà. Wọ́n fún ẹ ní scholarship lọ sí yunifásitì láti lọ kàwé ọ̀fẹ́. Kò tún wá tán síbẹ̀. Wọ́n wá tún ní owó oṣù ẹ kó máa lọ bẹ́ẹ̀. Ọpẹ́ ní fọ́lọ́run.
Olúwa ṣeun, dúpẹ́ lọ́wọ́
Elizabeth, jókòó. Elizabeth, ṣó mọ̀ pé yunifásitì tó ń lọ yìí, oríṣiríṣi nǹkan ló máa bá pàdé ńbẹ̀.
Ṣùgbọ́n mo fẹ́ kó má gbàgbé. Mo fẹ́ kó rántí pé o fi ọkọ àti ọmọ sílẹ̀ lé. Mo dẹ̀ mọ̀ dájú pé Ọlọ́run ń fa àwọn èèyàn tiẹ̀ sílẹ̀.
Olówó orí mi, ṣé bó o mọ̀ mí lánàá kó tó dé ni? Sórí nǹkan kan ni mo fẹ́ kó máa ṣe fún mi o. Mo fẹ́ kó máa fi àdúrà ràn mí lọ́wọ́ pé yunifásitì tí mò ń lọ yìí, kí Ọlọ́run fún mi ní ọgbọ́n ìmọ̀ àti òye.
Àmín.
Jẹ́ kí n wá sọ nǹkan fún ẹ. Sórí tí mo bá ń wẹ̀yìn báyìí, ìwọ ni mo fẹ́ máa rí. Tí n bá ń wo wájú mi báyìí, ìwọ ni mo fẹ́ máa rí. Mo mọ̀ kí mi ò ní ever disappoint ẹ.
Of course.
Ọlọ́kọ tó lọ́mọ sílẹ̀ tó bá rẹ̀ lé ìwé o, ẹ̀yà àrán ń tẹ̀ wá.
Ẹniọlá. Wo, mo ń lọ ilé mi, jẹ́ kí n tètè máa lọ lé kí n lọ wá nǹkan jẹ. At least mo ṣáà ti bẹ́ẹ̀ ṣeré tó.
Owó tiẹ̀ try gan látàárọ̀. Kí wàá ló fẹ́ kí n fún ẹ báyìí?
Ẹ mà ní nǹkan kan tèmi lè jẹ́ bí báyìí. Bread ló wù mí jẹ.
Wo, máa lọ. Bá máa fi dé other shop ń bẹ̀ yẹn, wàá rí ibi tó ti ń ta àwọn nice bread.
Irú bread báyẹn mà kọ́ ni mò ń sọ. Local bread ló wù mí jẹ, mi ń jẹ bread òyìnbó. Màá rírà tí bá dé títì ń bẹ̀ yẹn.
Ó dàbọ̀, kó take care rẹ̀.
Àti wọ́n náà. Àǹtí oní bread, afẹ́ra bread.
Bẹ́ẹ̀ni sára Bùkọ́lá! Kí ló ṣe mí báyìí? Irọ́ ni, ṣọ́ọ̀bù mọ́mì mi lélẹ́yìí. Bùkí, ṣé wọ́n ní ọmọ tẹ wá?
Mọ́tò pọ̀ sí mi ni.
Jókòó, jókòó, jókòó. I'm so happy to see you.
I'm so happy to see you too.
Báwo ni?
Bímsọ́lá, kí ló wá ṣẹlẹ̀ sí ẹ báyìí?
Wọ́n máa ṣàlàyé fún ẹ. School nǹkan, báwo ni school?
Mo ti rí admission.
Ibo ló admission sí?
Sí State University.
The State University? Ibi tí mo lọ admission sí nìyẹn.
Congratulations.
Mi ò ní lè lọ.
Kí ló dé?
Popsi mi ti kú. Màmá mi kẹ̀dẹ̀rọ̀ nìkan ló ń dágbé tó ń dáfà. So mi ò dẹ̀ lè kó tèmi bá, so mo kàn pé bóyá tọ́lọ́ tá bá lè save up, máa lọ next year.
Anyway ṣá, èèyàn ṣáà disturb wa ká má máa ríra wa.
Of course.
Ṣé o lè wá sílé wa ṣá? Ṣé wàá wá lọ́la?
Ọ̀la. Ẹ máa wá lọ́la.
Ok, fún mi ní pépà kan kí n kọ àdírẹ́sì lé wa fún ẹ.
Kí ló wá ṣe ń bínú? Mi ò tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ. Kí ló wá ṣe ládùúgbò yìí?
Mo kò sáré wá ra àwọn wá réèyàn kan bẹ̀ yẹn.
Ṣé wàá kọ́ síbi pépà kékeré yìí mo rí?
Má wọrí, jẹ́ kí n sáré bẹ̀.
Bread tó ní o fẹ́ jẹ níbẹ̀. Irú bread wo ló fẹ́?
Ah, mélòó tẹ̀ ni? Àwọn local ones yìí má lè ní láì.
Èló ni kí ni? Owó kò wá mú ètò bá fẹ́ ń bẹ̀.
Irú eléyìí ni mo fẹ́.
Ẹ òkè. Jẹ́ fún mi. Àwọn ilé ìrọ̀ dáadáa.
Ẹ ò ṣe.
Ah, Bùkọ́lá, ìwọ mo rí yìí.
Olúwẹ̀rí máa gbọ́dọ̀ ọlọ́mọ rẹ̀ pẹ̀lẹ́
Obì lórí àtẹ. Ẹsẹ̀ ọdọọdún ni wọ́n mọ̀ rí yín. Ekulé yín yóò máa ké bí eku. Àgọ́ yín yóò tọwọ́ àlàbòsù. Ẹ ní rí gbèsònù bí òṣè bí ọmọ. Ẹ mọ̀ ṣeun mi o. Ẹ ṣeun gbogbo ẹ̀yin ọ̀dọ́. Ọ̀ṣun fún yín láya rere. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun. Èyí tó fi Ọ̀ṣun kẹ́mikẹ́mi kò sì gbọ́ lọ́wọ́ mi láti ọdún tí a ti ń bọ odò yìí. Ọ̀ṣun náà ló sọ wípé òun ni ó mọ ọbọ̀ òun lọ́dọọdún. Ṣùgbọ́n wọ́n ń lọ sí iléèwé gíga báyìí. Mo wá ń fi àkókò yìí kìlọ̀ fún ọ. Tó o bá dé iléèwé tó ń lọ, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ọ̀ṣun, mi ò fẹ́ kó gbàgbé ọmọ mi o. Mi ò fẹ́ kó fi ọmọ yìí sílẹ̀. Ọ̀ṣun Kẹ́mi, má wàá gbàgbé ìṣẹ̀ṣe o. Má gbàgbé orísun o. Ọ̀ṣun, má gbàgbé ọmọ rẹ o. Má fi sílẹ̀ o. Gbogbo ohun tí bá ti ń fẹ́ ni kó máa bá a fẹ́. Gbogbo ohun tí bá ti béèrè ni kó máa fún un. Yóò sì dáa fún ọ o. Yóò dáa fún ọ o. Ó lọ re, ó bọ̀ re o.
A ò láàánú ara wa lójú adarí kúrú. Ayé níbo la mi lọ? Níbo la mi lọ? Ènìyàn níbo la mi rè? Ayé sọ̀rùn wájú pọ̀ mọ́ ti pàkọ́. Tàmọ́ tìyẹ láyé wọ́n ta ní yéyé. Ayé níbo la mi lọ? Ayé ò súná sígi, súngi síná. Wọ́n fọmọ ọdún bàbá.
Ẹ káàárọ̀.
Kí ló ń ta?
Bread ni.
Bread. Kásálí!
Ẹ káàbọ̀ mà.
Ẹ mélòó ni mo ti kìlọ̀ fún yín pé gbogbo àwọn ọmọ tó ń kiri ọjà ní àdúgbò yìí, mi ò fẹ́ kó máa wọnú ọgbà tèmi wá. Ẹ mi ò ti kìlọ̀ fún ẹni, ẹ tún wá máa kù wọ́n mọ́lẹ̀ inú ọgbà mi, ẹ máa mú bad luck wá sínú ilé fún mi.
Èmi kọ́ ló wá wà.
Ìwọ ọkọ ló wá wọ́n òṣìwò ni. Abó ìyá wèrè ni wọ́n ṣépè fún ẹni.
Ẹ béèrè lọ́wọ́ mi tí mo ń béèrè ma.
Ẹ pẹ̀lú oṣé gan. Èmi ò mọ̀rọ̀ sọ, ò bá kọ́ mi bọ́n ṣe ń sọ̀rọ̀. Ṣé wọ́n ló fẹ́ bẹ̀rẹ̀ sí í kọ́ mi question tí máa béèrè àbí answer tí máa fún anybody? Ìwọ ló fẹ́ kọ́ mi. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ má bínú ma.
Ẹ̀hẹ́, ta ló béèrè?
Ẹ Bukola ni mo ń béèrè ma.
Láti bo síbo?
Classmate mi àti ẹ ní secondary school.
Ẹ kí ló wá jẹ́ sí ẹ?
Ọ̀rẹ́ mi.
Bukola tèmi ọmọ mi, ọ̀rẹ́ tiẹ̀. Ẹ wò má jà sórí ẹ, mi ò burú, kì í ṣe pé bóyá wickedness àbí nǹkan kan. Ó ṣe mi, mi ò dẹ̀ hate ẹ. Nǹkan tó wà ń bẹ̀ ni pé ọmọ tèmi ò lè bọ́mọ ní búrẹ́dì ṣọ̀rẹ́. Ìwọ náà wò ó.
Mummy!
Ọ̀rọ̀ mi yé ẹ báyìí. Ṣé wàá rí nǹkan tí n fẹ́ sọ fún ẹ báyìí? Láti èní lọ, mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ mi mọ́.
Mummy!
Will you shut up? Mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ẹ mọ́. Ṣọ́rọ̀ mi ti yé ẹ báyìí.
Mummy, but ọ̀rẹ́ mi ni now.
O ò lè bọ́mọ ní búrẹ́dì ṣọ̀rẹ́.
Mummy, but. Àwọn ń bọ̀ sí máa lọ sọ fún dájú mi ṣó ti gbọ́.
Ẹni tí ò nílò lówó tí ń gbà. A ò láàánú ara wa lójú adarí.
Àbí kí ni fa gbogbo nonsense? Nǹkan ṣe é ni. Kí ni sọmọ yìí? Kí ni fa gbogbo criss crossing yìí? Mo náà lè bá sọ̀rọ̀ ẹ.
Kí ló dé ìyá àtọmọ?
Ẹ máa gbà mí kẹ̀, ọmọ yìí ni abẹ́ẹ̀rí. Mo ní pé ọmọ oníbúrẹ́dì, àwọn ọmọ rádaràda tó ń wà ń ta tó ń kiri ọjà káàkiri, mo ní kò gbọdọ̀ bá sọ̀rọ̀ ẹ̀. Ó tán o. Ní àwọn ọmọ tó jẹ́ pé ó lè organize pẹ̀lú àwọn boyfriends ẹ̀. Wọ́n máa lọ pa àwọn olè wá kó wá jáyọ̀ lólè. Wọ́n máa kó dèèyàn dèèyàn.
Kí ló dé tó ń sọ̀rọ̀ bí Elédùmarè? Ọ̀rẹ́ lọ̀rẹ́ ń jẹ́. Lóòótọ́ èèyàn láti guide ọmọ ẹ̀kọ́ mọ́rú ẹni tó ń bá rìn bọ̀, kí wá ṣe pé kó bá sọ̀rọ̀ bí ara ló ní pín. It's not fair.
Èmi ti sọ tèmi, mo ti sọ tèmi náà. Ó lè bá mi, ó ní mo sọ bó tíjọ́ ti bá ní ìwà àti ẹ̀ Wà á nǹkan tí máa fojú ẹ̀ ti rí nulẹ̀. Ẹ̀yin gan kàkà kẹ́ bọ́mọ wí, ẹ̀ ní bá wí. Gbogbo nǹkan tí yóò bá tó yẹ kí bàbá kó bọ́mọ wí fún ẹ̀ á tó yín tì. Tó bá ṣẹlẹ̀ má pè mí sí o, ó tèmi ni mo sọ yẹn.
Wo, ìwọ náà gbọ́ nǹkan tí yẹ ẹ sọ, o ní láti ṣọ́ ẹni tó ń bá rìn.
Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀, má dààmú mi lóhùn. Gbémisọ́lá ọ̀rẹ́ mi ní láti secondary school. Ó dẹ̀ ti ṣetán sí orí admission sí the same university pẹ̀lú mi. Àmọ́ kò lówó tó máa fi lọ sí school, àwọn parents ẹ̀ poor. Ǹjẹ́ ni mo ṣe sọ pé kó wá síbí báyìí bóyá ẹ lè assist ẹ̀. Daddy ṣe rí Gbémisọ́lá ó brilliant gan. Mo dẹ̀ feel pé tá bá jọ wà ní same school, ó máa wúlò fẹ́mi náà.
Ṣé mọ́mí ẹ mọ gbogbo eléyìí?
Wọn ò tiẹ̀ fún mi chance láti explain.
Ọ̀rẹ́ ẹ̀ náà dàbá yẹn.
Ó wà ń tà.
Ń ta lé wa mí.
Bẹ́ẹ̀ni.
Ní kó wọlé wá.
Okay, daddy. Gbémi! Gbémi, má bọ̀. Má bọ̀, má bọ̀. Ẹ káàsán.
Ah, jókòó, jókòó, jókòó. Kí ni orúkọ tiẹ̀?
Gbémisọ́lá ni sà. Gbémisọ́lá Àjàní.
Gbémisọ́lá Àjàyí.
No sà, Gbémisọ́lá Àjàní.
Àjàní. Ǹlẹ́.
Yes sir.
Daddy tiẹ̀ ńkọ́?
Daddy ẹ̀ ti kú. Kò dẹ̀ pẹ́ púpọ̀ tí daddy ẹ̀ kú náà. Nǹkan tó ṣe wà nínú gbogbo problems yìí nìyẹn.
Ah, ok. Ó yẹ ká lè ràn ẹ́ lọ́wọ́.
Ẹ ṣé sà. Ẹ ṣé gan ni sà.
N tó máa ṣe ni wípé ìwọ fún ládírẹ́sì ọ́fíìsì mi. Fún ládírẹ́sì ọ́fíìsì mi. Tó bá di 10 a.m. lọ́la, kó bá mi ní ọ́fíìsì. But kó kó gbogbo papers ẹ̀ dání ká lè mọ iye tí a fẹ́ san gangan.
Ẹ ṣé sà, ẹ ṣé gan ni sà, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ sà.
Wọ́n fọmọ ọdún bàbá, wọ́n fi bàbá dùn ọmọ. Ibi ayé ti bẹ̀rẹ̀ a ò mọ̀, ooru ní lójú. Ayé níbo là mí lọ? Elédùmarè ló lè gbà ní. Níbo là mí rè? Wọ́n fọkọ dùn ìyàwó, wọ́n fi ìyàwó dùn ọkọ rẹ̀. Ayé níbo là mí rè? Ayé níbo là mí lọ? Ọlọ́run máa wọ̀ wá níbo là mí rè? Ó lè wọ bíyà, ìwà ń wàrà ò jẹ́ káyé ò sàn lójú ara wọn mọ́ o. Ayé níbo là mí lọ? Wọ́n ò fẹ́ràn ara wọn lẹ́nu. Ojú kò kúrò àgbèrè láyé fi ṣoúnjẹ tí wọ́n mú mi sí èyí ga o. Ayé níbo là mí lọ? Ayé níbo là mí lọ? Ojú àánú ayé fọ́ tí ká ló fẹ́ kalẹ̀ rangandan. Ayé níbo lẹ̀mí rè é? Ayé níbo là mí lọ? Elédùmarè gbà wá, níbo là mí rè? Inú ayé dẹ̀jìn, òkun ayé ò ṣe é wẹ̀. Ọ̀rọ̀ wọn ò yéra wọn rárá. Ayé níbo là
Àǹtí, ẹ help me. Ọ̀rẹ́ mi tí èmi àti ẹ̀ tó yẹ ká tó náà máa organize accommodation. Mo ti dúró de látàárọ̀, mi ò rí. Alẹ́ dẹ̀ sí ń lẹ́, mi ò mọ ibi tí máa sùn sí. Títí tí bóyá ẹ lè help me tí mo lè wá bì kan sùn sí títí dàárọ̀ ọ̀la.
Dàárọ̀ là ń kò sí problem. Pẹ̀lẹ́.
Yes ma.
Jamba ìtìlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbẹ́rù ẹ̀ sí boot. Mo fẹ́ sáré ríyàn kan mi báyìí, àjọ máa lọ.
Ẹ ṣé gan ni.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, sáré wá gbé sílẹ̀.
Ẹ ṣé.
Èyà. Ó ti jẹun ṣá.
Mi ò tí ì jẹun.
Màá mú ẹ débẹ̀, wàá sáré jẹun. Ó gbọ́n. Pẹ̀lẹ́ díà. Ó ṣe jà lọ jà lọ jà lọ. Pẹ̀lẹ́. Kó ewu ọkọ̀. Ó ti pẹ́ tó ti dé.
Ọmọ ọdún bàbá, wọ́n fi bàbá
Ẹ máa kú ìjókòó máa.
Ẹ ra sà, ẹ lẹ́ sà, ẹ ra sà, ẹ ra sà, ẹ lẹ́ sà.
Ẹ ǹlẹ́ mà, ẹ ǹlẹ́ o. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde jókòó. Ẹ dìde jókòó, ẹ dìde jókòó.
Ẹ káàbọ̀, ẹ ra mà, ẹ lẹ́ mà, ẹ ra mà, ẹ ra sà, ẹ lẹ́ sà.
Ẹ ǹlẹ́ mà o.
Ẹ lẹ́ sà, ẹ ṣé gan ni sà, ẹ ṣé mo dúpẹ́ sà, ẹ ṣé mo wá dúpẹ́ lọ́wọ́ yín ni sà, nǹkan yín ò ní bàjẹ́.
Ẹ ǹlẹ́ mà. Ah, madam. Kò tó yẹn, madam, ẹ jókòó.
Ẹ jẹ́ ń wà báyìí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ojú òní tì yín, mọ́mì wa.
Ẹ pẹ̀lẹ́ wà, ẹ pẹ̀lẹ́, ẹ dìde,
Ẹ yẹra mà, ẹ ṣé. Nígbà tí ó délé, ẹ mọ̀ bàbá ẹ̀ ti kú. Èmi dẹ̀ rèé, ìgbà tí bàbá ẹ̀ ti kú, búrẹ́dì mò ń tà. Àwọn ò tiẹ̀ mọ̀ pọ́rọ̀ skul yẹn á tètè bọ̀ sí lọ́dún yẹn, á rò pé bí ọdún tó ń bọ̀ a bá fi yí mọ́ yí mọ́ owó búrẹ́dì àdé ibì kan, mo ti mú òun náà mọ́ra àtijọ́ ń ta búrẹ́dì yẹn. Ló bá dé, ló bá ní Bùkọ́lá o, àwọn òbí Bùkọ́lá pé wọ́n ti ní bùkátà yẹn, àwọn á bá wa gbé. Ẹ wò, ẹ ní ṣìṣe sà.
ẹ dìde.
Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́. Ṣé ẹ rí gbogbo eléyìí tọ́lọ́run ṣe fún yín? Ìbẹ̀rẹ̀ oore ni ẹ̀ tí ì rí nǹkan kan. Ọlá bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ọmọ ọlọ́mọ, tẹ́ ẹ̀ fẹ́ kí tọmọ ọlọ́mọ dáa, tí yín náà dáa sà.
Madam, ẹ jókòó.
Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé gan ni sà.
Ẹ jókòó. Gbogbo eléyìí tẹ́ ẹ ṣe yìí kó tó gbogbo yẹn. Kí la wà fúnra wa fún ju pé ká máa rún wa ra wa lọ́wọ́ kó tó yẹn. Èèyàn bá lówó kó fi ran ọmọlàkejì ẹ̀ lọ́wọ́, Ọlọ́run fi ń bless. Ọlọ́run ó tiẹ̀ wà nù Bíbélì pé Ọlọ́run á sì máa gbà lọ́wọ́ ẹni tó ní ká fún ẹni tí ò ní, pé bó ṣe yẹ kó rí nìyẹn.
Ojú òní tì yín, àwọn ọmọ yín wá dirú wá digba, ẹ ra mà.
Ẹ wo madam, ṣe rí ilé ayé ta wà yìí, eré ni gbogbo wa ń sá nígbà téèyàn tó ń díje eré sísá. Wọ́n ti pé go fún gbogbo wa, àwa ń sáré lọ. Ẹni tó wá wà wájú ṣó yẹ kó ti yọ̀ láyọ̀ jù, nítorí àti ìdèbí tí a ti máa já okùn, ohunkóhun ló ti lè ṣẹlẹ̀. Oore kílè mímọ́ tọmọ tí ń bọ̀ aṣọ àwọn ọmọ tèmi lẹ́yìn wa ọ̀la. Ìdí nìyẹn tó ṣe ṣe kókó, tó ṣe pàtàkì ká máa ṣoore.
Ẹskísà, ẹ̀yin lẹ ń sọ bẹ́ẹ̀. Mẹ́nì mẹ́nì olówó bíi irú tiyín tó jẹ́ pé tírú tálíkà bíi tiwa bá gba ẹnu ọ̀nà ẹ̀ kọjá báyìí, kò tí ẹ̀ gbọ́dọ̀ gbẹ́nu ọ̀nà kọjá ní dèpòdépò pa lórí ẹ̀wọ̀n ajókòó géètì mú mi. Ẹ wò mọ́mì, ẹ ṣe, nǹkan yóò ní díbàjẹ́, ẹni táyé ń lé òní lé yín, ẹ̀tọ́ tí kò bá òní kó bá yín, àwọn ọmọ yín wọ́n á ṣọmọ fún yín kalẹ̀ ni. Ẹ ṣé gan ni mo dúpẹ́ mà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ kí ni kí n wá gẹ̀ fún yín?
Ẹ má tún ṣe yọnu, ẹ má ṣe yọnu mà. Ẹ ṣé gan.
Irọ́, irọ́, irọ́.
Iná
Ẹ máa jókòó, ẹ mú nǹkan. Àlejò yóò ṣe nǹkan kékeré kéèyàn wá fún yín. Ẹ ṣe gbọ́.
ẹ tún máa, ẹ má tún ṣe yọnu.
Ah, no, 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 kò síbẹ̀ ṣe lè wá síbí náà.
Akẹ́tì yín ní nǹkan.
Kọ́ má ṣe lálejò.
Ẹ ṣé gan ni màá o.
Inú ayé dẹ̀jìn, òkun ayé ò ṣe é wẹ̀ o. Ọ̀rọ̀ wọn ò yéra wọn rárá.
Kí ló ń ṣe wọ́n?
Ọmọ mi yeah, ọmọ mi no, madam. Anytime I think of you, I go crazy. Ọmọ mi yeah, ọmọ mi no, my girl. Anytime I think of you, I go crazy. Ọmọ mi yeah.
Abeg mẹ́rẹ̀ mẹ́rẹ̀ má. Yeah, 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 yeah. Ọ̀ṣunkẹ́mi, Ọ̀ṣunkẹ́mi. Ọ̀ṣunkẹ́mi, oh, Ọ̀ṣunkẹ́mi.
Ní sùúrù, ní sùúrù náà.
Yeah. Ah, ah.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé kan ní wòyí? Ká kẹ́gbẹ́kẹ́gbẹ́, ká hùwà ìbàjẹ́. Ojú táyé fi ń ríran ni wọ́n fi ń ṣàtẹ́lẹsẹ̀ kan wá rí.
Kí ló ṣe fún àwọn boys yẹn?
Ọ̀ṣunkẹ́mi. Yeah. Mi ṣe nǹkan kan fún wọn. Ó ṣàn dédé lé mi ni. Ọ̀ṣunkẹ́mi.
Ó ti tó, farabalẹ̀, farabalẹ̀. Bànújẹ́ bá ti mi, farabalẹ̀. Ẹ́
Ọ̀ṣunkẹ́mi. Tó bá ní tí wọ́n gan jẹ tẹ́lẹ̀ kù. Àbí ó wà lára àwọn ẹgbẹ́ tó ń pariwo káàkiri nínú campus yìí?
ẹgbẹ́ wo nìyẹn o?
Ah, ọmọge campus of course.
Mò ń gbọ́ nípa ẹ̀, àmọ́ èmi ò sí ń bẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wùn mí kémi náà wà ń bẹ̀ ni. Torí tí n bá ní parọ́ fún ẹ, wọ́n ti wá rí mi nílé pé mo ní láti join wọn. Wọ́n lè ní lọ́ máa ṣèpàdé wọn lálẹ́.
Tó bá ní mind ká jọ lọ.
Ìyá yìí tó gẹ́, mi ò mind o. Àjọ ń lọ ni. A níbo ló wà lọ ń sìn?
Mo ń lọ lecture room ni.
Jẹ́ ká jọ máa lọ.
Ó tún máa tẹ̀lé ọ̀ lè lé ẹ mọ́.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé kan níwòyí?
Ọjọ́ kàrékè náà bí mi. Oúnjẹ kàrékè ló ń jẹ. Ìléwé kàrékè ló ń lọ. Kàrékè lẹ́nu mi. Báyìí, Tọ́lání, kó àwọn new members wa wá. Mọ́rẹ́nikẹ́, sọ nǹkan tí ẹgbẹ́ ọmọge campus tó dá lé lórí fún wọn.
Ẹ̀yin girls, orúkọ ẹgbẹ́ wa ni. Ìdí tí ẹgbẹ́ wa fi wà ní wípé a fẹ́ kí ìyà kó máa jẹ wá nínú ẹgbẹ́. A fẹ́ ká máa pass ìdánwò wa. A fẹ́ kí ọjọ́ ọ̀la wa kó lè dára. Ìdí nìyí tí a fi gbọ́dọ̀ ní ọkọ mẹ́ta. Orúkọ ọkọ kìíní.
Ṣe rí àwọn ọmọge campus aláti ní olólùfẹ́ òtítọ́ as ọkọ wa nítorí ọjọ́ ọ̀la.
Orúkọ ọkọ kejì. Ọmọge campus gbọ́dọ̀ ní lecturer tóun àti ẹ̀ máa jọ máa ṣe wọléwọ̀de so that kò ní ní problem academically.
Ìkẹta ni wípé a fẹ́ kí àwọn aristo kọ́ máa grease pocket wa fún wa. Gbogbo nǹkan tá a bá dẹ̀ need, kọ́ máa provide ẹ̀ fún wa.
Good talk. Òun lẹ ti gbọ́ yẹn o. Èyí tó bá fẹ́ wá darapọ̀ mọ́ wa nù yín, kó nawọ́ ẹ̀ sókè. Ìwọ ńkọ́? Kì í ṣe pé kò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí ló ṣe wá síbí ni.
Nígbà tí mò ń bọ̀, mo lérò wípé àwùjọ tí Olódùmarè yọ́nú sí ni mò ń bọ̀, láì mọ̀ wípé àwùjọ nàbì lásán lásán ni mo bọ̀.
Presido.
Ẹ̀rù pẹ̀ tí ọjọ́ ọ̀la yín ṣe ni o, láì mọ̀ pé ọjọ́ ọ̀la ẹnìkọ̀ọ̀kan ilẹ̀ ń bàjẹ́, á dẹ̀ tó yín tì.
Ẹgbẹ́ máa bá tiẹ̀ lọ. Ajá tó máa sọnù lọ́rọ̀ ẹ̀. Ẹ̀yin èèyàn mi tẹ́ máa ní kẹ́ máa dára wa. Ẹ kúnlẹ̀ síbi ká ṣe bó bá ti ṣe ń ṣe.
Kò síra nù. Ẹ tí mo sọ fún ẹ. O one ní worldwide.
Sọpọ́ lọ́hùn.
O one in Nigeria. O one in Africa. O one worldwide. Ṣé ó yẹ ń sìn? Èèyàn ńlá ni o. Wá farabalẹ̀ ṣe kí ni o yí mọ́ra.
Chairman náà dà.
My chairman Wálé yìí. Jọ̀jọ̀ tẹ́lẹ̀ jẹ́jẹ́ ọ̀gá ẹ̀. My chairman.
What?
Kí ló jọ? Owó ni kókó.
Apart from owó ni kókó, mo tún lẹ́rù sálẹ̀.
Bàbá láwọn ẹrù ní sàlẹ̀. Ọlọ́run. Chairman mi, ẹ lè fọ́ mi jẹ. Ó mọ̀. Bá chairman sọ̀rọ̀. Ẹ bèrè bàbá ẹ kó má fà.
Oya.
Kò séwu. Owó ni kókó.
Let's go, let's go, let's go.
Ọmọ mi, ẹṣin ni ẹjọ. Ìwà mi tó da ló ń disturb mi, má ti rí ṣe Ọlọ́run.
Bí ni white, ajá fún ẹ, á dẹ̀ máa júnà fún ẹ.
Ẹ chairman, tí n bá ti deliver tán, check mi ló máa ń wá sí mi lọ́kàn, wọ́n fi ṣépè fún mi ní alpha.
Máa wọ̀ rí owó ẹ tó sọ ẹ máa fún ẹ ṣe, ní òmìnira ní fún ẹ check, cash ni máa fún ẹ. Cash, yes.
Chairman, fún cash tẹ tún wá dárúkọ ẹ, àwọn ọmọ kan ṣẹ̀ délé ìwé, ẹ mọ̀ yóò fi gàngà.
Ẹ yes, mo mọ̀.
Mẹ́ta ni wọ́n mo mọ̀ pé tí n bá dẹ̀ gbé fún yín, apá yín gbé for the weekend.
Ah, wo ọmọ boy. Ṣé ká ṣe owó by wash ó ti yẹ? Májà rush, májà ṣe rush rush. Ó yá.
Ẹ chairman.
Gbẹ́mi sọ́kọ̀ jọ.
Chairman mi.
Gbẹ́mi jọ. Kẹ́yọ̀ ló sọ̀rọ̀ mi.
Ẹ ṣe jàre.
Oníbàjẹ́ gbọ́. Ní wáìtì.
Máa ń tọrọ ní kémi náà rí èèyàn gbé mi. Ẹ chairman sir.
Okay, okay. Oyi, máa tí a wà. Ó ga jù. Ọmọ ọdún à, ọmọ ṣe wà, ewu ní tèmi. Ẹ kò sí tèmi ò lè ṣe kó dowó, àwa ti tọmọ.
Ará ayé ó máa ṣe o, ìgbà bá fi wíkà náà fi ń san ni. Ẹ̀báyé ọmọ ọlọ́mọ jẹ́ ẹ̀bó ti yín lẹ́yìn. Ẹ gbàgbé fọ́wọ́n ènìyàn bá ṣe lómi àgbà aláìgbọ́n ń pera ẹ̀ lọ́lọ́gbọ́n.
Kí ló ṣẹlẹ̀?
Gbémi, báwo ni result ẹ?
Ẹ ní believe pé mo carry fi 104.
Carry what? How come?
Ìwọ tó jẹ́ pé ìwọ gangan ló put me through. Mo dẹ̀ score enough mark.
Báwo ló ṣe jẹ́ pé ìwọ tó jẹ́ pé ìwọ ló kọ́ wa ló mọ wá carry ẹ̀ over? Gbémi, nǹkan kan ní láti wà ń di ẹ̀.
Of course, nǹkan wà ń díẹ̀. In fact, èèyàn ló wà ń díẹ̀, mo dẹ̀ mọ́ ẹni náà.
Ta ni?
Mr. Badmus, lecturer wa.
Mr. Badmus.
Kí ló dá yín pọ̀?
Ṣé bàbá yẹn toast mi ni mo dẹ̀ ní mi ò ṣe.
Ṣé rí pé èyí tó gbádùn náà àwọn lecturers wa yìí wọn ò pọ̀ rárá. Ṣé bá ṣe máa máa wò wọ́n ràn rèé?
Gbémi, ìwọ ló jẹ̀bi.
Báwo?
Mr. Badmus ṣe máa toast ẹ tí ìwọ náà ò ní gbà. Ó mọ nǹkan tó máa ṣe ń sìn. Wàá lọ sí ọ̀dọ̀ wọn, wàá lọ bẹ̀ẹ́, wàá dẹ̀ lọ wá owó accommodation tẹ́ fi jọ máa lọ gbádùn ara yín.
What?
Behaviors, behaviors. Human behaviors. Is that clear? Yes, sir. Any further question? No, sir. Good day.
Ayé níbo la mi lọ? Ènìyàn níbo la mi rè? Ayé níbo la mi lọ? Ènìyàn, ènìyàn níbo la mi rè? Ayé ti dẹrù tó ń jà ní láyà o. Ó sún ní o, níbo la mi rè? Ayé níbo la mi lọ? Ojú ayé ti fọ́, níbo la ga ló máa kúrò. Olóúnjẹ ayé ń jẹ àjẹgbókìtì. Ẹni òyò ń lọ́nu mọ́lẹ̀ kiri kíni.
Ẹ rọra sà, ẹ káàsán. Ẹ jọ̀ọ́ sà, mo kàn ní pé kí n apologize fún yín bí mo ṣe hùwà the last time tẹ́ bá mi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, ọmọdé ló ṣe mí. Ẹ wá, àwọn èèyàn ti bá mi sọ̀rọ̀ pé tí èèyàn bá wà lọ́gbà báyìí, ó yẹ kí èèyàn ní èèyàn lẹ́yìn bíi backbone. So mo dẹ̀ wá wò pé ẹ̀yin lè wà nice sí mi, kò yẹ kí n sọ̀rọ̀ sí yín bẹ́ẹ̀. Àti wípé àtìgbà tẹ́ ti bá mi sọ̀rọ̀ yẹn, mo dẹ̀ ń wò ṣe sí yín ní ọgbà, ibẹ̀ ṣe máa ń ṣe, ibẹ̀ ṣe máa ń kárí ara yín. Mo wá rí pé very nice person ní. Ìfẹ́ mi náà dẹ̀ ti wá ń grow lọ́kàn. Ìfẹ́ yín náà sì ń grow lọ́kàn mi. Ẹ má bínú sí mi.
That's all right. Gbogbo àwọn actions tó take yẹn, ó jẹ́ kó lose àwọn kankan. It's not good. But I promise you, henceforth, o ò ní fail course mi mọ́.
Ẹ ṣé sir.
In fact, course mi o àti any other course, o ò ní fail ọkàn mọ́nú ẹ̀.
Ẹ ṣé sir.
Yes.
Mo wá wò pé láti fi dúpẹ́ àbí láti fi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kémi àti yín jáde.
Ah, nǹkan tó kàn náà nìyẹn, àbí? Nǹkan tó kàn nìyẹn. Ṣo mọ.
Excuse me, sir. Èmi wò pé Glorious Day Guest House won't be a bad place. Àbí ẹ mọ̀ bẹ́ẹ̀?
Yeah.
Okay. So ẹ má worry. Just like èmi mo fẹ́ treat yín, so màá sanwó bẹ́ẹ̀.
Eh.
Ṣé ọ̀la wà okay, sir?
All right.
6 o'clock.
6 o'clock.
Okay.
It's a deal.
Bá hug yín sìn bó ṣe mọ̀ bá àwọn student ṣe máa ń sọ̀rọ̀.
I understand, understand.
Ó dà sir. Ẹ ṣé sir.
That's nice.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé kan ní wòyí? Kákẹ́gbẹ́kẹ́gbẹ́ ká hùwà ìbàjẹ́. Ojú táyé fi ń ríran ni wọ́n fi ń ṣàtẹ́lẹsẹ̀, wọ́n wá rìn báṣabàṣa. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé kan ní wòyí? Kákẹ́gbẹ́kẹ́gbẹ́ ká hùwà ìbàjẹ́. Ojú táyé fi ń ríran ni wọ́n fi ń ṣàtẹ́lẹsẹ̀.
Elizabeth, Elizabeth, ah ah,
Gbogbo àwọn students wọ́n búgì inú hall, ìwọ wá jókòó síbi òun fìkó.
Kò ń ṣe nǹkan tẹ́mi wá ṣe lọ́gbà yìí nìyẹn. Mo wá kàwé ni, nǹkan tẹ́yìn wá ṣe nìyẹn.
Ìwé everybody wá kàwé, at least èèyàn gbọ́dọ̀ máa kàwé all the time, èèyàn láti máa add some fun sí. Well, ìyẹn bygone. Elizabeth, ṣé gbogbo nǹkan tí mò ń bá ẹ sọ láti jọ yìí, ṣé o ò ronú sí àtọ̀?
Ìwọ bọ̀bọ̀ yìí, ó ṣe fi mí lọ́rùn sílẹ̀. Read my lips. Mo ní mo ti ní ọkọ tèmi. Ó rò pé mo ń ṣeré ni. Ìwọ ọwọ́ mi. Mo ní ọkọ mi nílé, mo ní ọmọ mi nílé, so kò fún mi ní ọrùn sílẹ̀.
Ẹ̀ṣẹ̀ ńlá, ọmọ tó da báyìí, ìwọ ló ní ọkọ nígbà táwa báyìí àti ìfẹ́yàwó. Bàbá ńlá sin. Ah, Ọlọ́run ò lè forgive irú èèyàn báyẹn. Jọ jẹ́ ń sọ fún ẹ, ọkọ lé ló ní. Fèmí náà ṣọkọ nú ọgbà, á tọ́jú ẹ̀, kò má ta.
Anyway, for your information, gbogbo nǹkan tí mo fẹ́ lọ́kọ mi ń fún mi, gbogbo nǹkan tí mo fẹ́ lọ́kọ mi ń ṣe fún mi, so mi need anything látọwọ́ ẹ̀, fi mí ní ọrùn sílẹ̀.
Kò yẹ ni responsibility tiẹ̀ lòun ṣe ń lé yẹn. Èmi náà náà responsibilities tèmi náà máa ṣe nú ọgbà yìí. Ó need protection, ó need fun, ó need ká gyrate àtàwọn nǹkan bẹ́ẹ̀ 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 lọ. Ó kàn lè máa jókòó síbi kòkò máa fìkó lásán. Ìwọ just Elizabeth, listen to me. I will take care of you. O need me now. Tó bá fẹ́ máa para mi sí ẹ lọ́rùn.
Ah, ikú ẹ̀ kú. Mo wá rí i dájú báyìí pé o ò lọ́rọ̀ gbọ́. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ o. Mo ti ní Olúwa. Bóun ẹ̀ kò lágùn jù báyìí lọ. Mi ò ní fẹ́ ẹ. Mo ti ní ọkọ tèmi. Good day.
Elizabeth, èmi màá ní. Elizabeth, dúró náà.
Mo ń bọ̀ sà. Kí lẹ́ni mo lè ṣe fún sà?
Ẹnìkan ló ní kí n pàdé òun níbí.
Ọkùnrin àbóbìnrin sà?
Obìnrin.
Obìnrin.
Gbémi lórúkọ ẹ̀.
Oh, àbẹ́yìn ni Mr. Badmus.
Oh yes.
Àwọn tí ń expect yín ti pẹ́. Ẹ máa gba báyìí sìn.
Okay.
Ẹ máa rí step ẹ kẹ́gùn bẹ̀. Ẹ room 401 wọ́n wà ńbẹ̀.
Room 401.
Bẹ́ẹ̀ sà.
It's okay. Màgàbí àbí? That's good, that's good.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé kan ní wòyí? Kákẹ́gbẹ́kẹ́gbẹ́ ká hùwà ìbàjẹ́. Ojú táyé fi ń ríran ni wọ́n fi ń ṣàtẹ́lẹsẹ̀, wọ́n wá rìn báṣabàṣa. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé kan ní wòyí?
Oh.
Oh,
Baby. Hello, baby.
Ẹ káàbọ̀. Ọ̀gá. Ṣé wàá pa?
Mo wà bí mo kò mí ní o. Oh God.
Mo mí ní.
That's lovely.
Ṣé wàá okay?
Yeah, mo wà, mo wà, mo wà.
Kí lẹ máa jẹ báyìí?
Ah, oúnjẹ kẹ̀, ọ̀rọ̀ oúnjẹ lè. Èyí tó ju oúnjẹ lọ gan ni tó fẹ́ happen yìí náà.
Ẹ take it easy, ẹ take
Okay.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé
It's okay, it's okay. It's okay.
Kákẹ́gbẹ́kẹ́gbẹ́ ká hùwà ìbàjẹ́. Ojú táyé fi ń ríran ni wọ́n fi ń ṣàtẹ́lẹsẹ̀, wọ́n wá rìn báṣabàṣa. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Okay, burúkú rẹ̀ já mi.
Ẹ take it easy, ẹ take it
Okay.
Kan ní wòyí.
Yeah. Ah. Ah.
Mr. Lecturer.
Don't teach me nonsense.
Kí ni wo kàtìkàtì?
Káàtìkàtì yẹn ni pé ìwọ lecturer yìí ò lójútì, a dẹ̀ máa teach ẹ ní lesson lè.
No, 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 no.
Mr. Lecturer, we gonna beat you up, up, Mr. Lecturer.
Máa ṣe o, ìgbà bá fi wíkà náà fi ń san ní ẹ̀báyé ọmọ lọ́mọ.
Ìwọ náà mo dẹ̀ ṣe ń wá káàkiri o.
Ṣé kò sí?
Àǹtí Ṣadé ló ń béèrè ẹ̀.
Àǹtí Ṣadé. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣadé lọ sìn.
Ooo, àwọn kọ́ lọ́bọ̀ náà wà.
Wọ́n wà ní sọ́yà.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé kan ní wòyí?
Ṣé pé mi kọ́ lórúkọ ẹ̀? Àbí wọ́n kọ́ ni mo pàdé nínú campus níjọ́ yẹn? Ìjọ tọwọ́ kọ́ dé.
Bẹ́ẹ̀ ni mà.
Aláìmoore ni ẹ. Gbẹ̀mí èmi mo gbà ẹ́ sílẹ̀. Mo fún ẹ nílé tó máa gbé. Tíyà òfin ní tàbà ẹ́. So Tyson tiẹ̀ ní ẹ́.
Ó design fẹ́mi kí n rí ẹ̀. Wọ́n lòun fi irin sápá rìn ni. Ìwọ ló ń ba lecturer jà. Yóò wọ́. Mi ò ní sọ̀rọ̀. Ọmọdé ló ń ṣe ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ọgbà yìí tí ò yé ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé yìí. Sórí inú ọgbà yìí, àwa tá à ń túnú ọgbà yìí ṣe rèé. Mẹ́ta lọ́kọ ẹ gbọ́dọ̀ jẹ́ nínú ọgbà yìí. O gbọ́ àbọ̀ dáhùn.
Mo ti gbọ́.
Wọ́n sọ pé jọ́ ti ń ti rí ẹ, mo wù ẹ́ pọ́jọ́ iwájú ẹ ò bad. Ọjọ́ alẹ́ ẹ gan kò bàjẹ́. Ó wá lọ ń lẹ̀, ó lọ ń yọ́ bọ́rọ̀, ìwọ ń ná lecturer. Ẹ̀kíní, o gbọ́dọ̀ ní ọkọ àfẹ́sọ́nà tiẹ̀. Ìkejì, o gbọ́dọ̀ ní àwọn lecturer yìí. Ah! Reference ló fi ń ṣeré, ìwà ṣe oṣù káwá ru ẹrù orí awọ. Èmi mò ń sọ bẹ́ẹ̀ fún ẹ. Wọ́n ní lecturer tó yẹ pé anytime ẹ ló gbà o. Bó o tiẹ̀ sọ̀rọ̀ wọlé ni, bó o sí ní class o pass. Number 3, wàá wá ní bàbá Aristo. Kò sí pé yà ń jẹ́, kò sí pé òrówó jáde, kò sí pé gbẹ̀ ń wọṣọ òwò. Kí ló fẹ́ jù tó jù? Láti àsìkò yìí mi ò dá lábàá, mo pa láṣẹ ni, mẹ́tẹ̀ẹ̀ta ló gbọ́dọ̀ ní. Jẹ́ kó rí gbọ́.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé
Gbé mi àbí kí náà porúkọ ẹ̀. Ààbọ̀ ọ̀rọ̀ lásán fọmọlúàbí, tí ó bá dé inú ẹ̀ á di òdìndín. Ohun tó bá dẹ̀ jọ ohun la fi ń wo ohun. Do you understand? Do you understand?
Olè, o tiẹ̀ lè dúró dè mí tí a ń sáré jẹun.
Pàtó dẹ̀ ń tó dẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ bí ń pa mí náà. Bùkọ́lá, ìwọ àti ice cream ní ṣá.
Ó fẹ́mi àti ice cream lẹ̀.
That reminds me, ṣùgbọ́n pa àwọn ọmọge campus.
Àwọn ọmọ òsì yẹn. Ṣé àwọn ọmọ tó sọ pé ó máa ń kó aristos káàkiri yẹn?
Anyway, ó ṣàmọ̀ Ṣadé.
Ṣadé. Tó pupa báyìí. Kí ló wá dọ̀dọ̀ ẹ̀?
Ṣé wọ́n tó pé mo sọ fẹ́ pé lady kan help mi nígbà tí o ò tètè dé, nígbà tá a kọ́kọ́ wọ school, tó bá mi organize ibi tí mo sùn sí. Ṣadé ló help me. Òun ló help me. You know. So anyway, ó ṣàpè mí ní àná ṣá. O ní believe pé wọ́n mọ̀ pé a lọ lu Mr. Badmus ní hotel. Lecturer. Kò dẹ̀ like idea yẹn rárá.
Kí wàá ní tiẹ̀ bẹ́ẹ̀? Kí ló kàn bẹ́ẹ̀?
Kọ́lá, wo sórí ó sọ àwọn kankan fún mo dẹ̀ sí reason pẹ̀lú àwọn kan tó sọ yẹn.
Kí ló sọ fún ẹ?
Ó sọ fún mi pé nínú ọgbà tí wọ́n bá tún university, boyfriend mẹ́ta obìnrin gbọ́dọ̀ ní ní campus. Yes, jẹ́ ṣàlàyé fún ẹ. Ó ní first one, wà á ní small boyfriend tó yẹ pé méjèèjì máa love ara yín and anything can happen, ẹ lè marry ara yín, ẹ dẹ̀ lè má marry ara yín. Ìyẹn kan. Ìkejì, wà á ní lecturer boyfriend tó jẹ́ pé ó máa máa bá ẹ sort out gbogbo ọ̀rọ̀ GP ẹ, anything bá ní láti ṣe pẹ̀lú academic ẹ, ó máa bá ẹ sort ẹ out. Wà á dẹ̀ ní bàbá láyé yẹn Aristo tó máa máa kó owó, tó máa kówó lẹ̀ fún ẹ fún gbogbo nǹkan tó bá ní láti ṣe.
Kí ló wá fẹ́ ṣe?
Mo fẹ́ jọ àwọn ọmọge campus náà.
Gbémisọ́lá, ó ṣe sọ̀rọ̀ bí ẹni tó yẹ pé ó ponú bá iná. Ó fẹ́ jẹ́ ọmọge campus, kí ló fẹ́ fi ṣe? After all, popsi mi san school fees ẹ. Kí ni nǹkan míì tó tún ní ìdí gbà yẹn?
Kí ni bọ́psẹ̀ tẹ̀tẹ̀lẹ̀? Aristo ni bọ́psẹ̀ náà.
Excuse me, how dare you call my father an Aristo? Ó fẹ́ jọ yabara móore jẹ ni.
Wo ọ̀rọ̀ oyè abáramóore jẹ́ kọ́kọ́ wọlé o. The first time tí mo kọ́kọ́ lọ gbowó school fees lọ́wọ́ dáàdì ẹ̀ ní ọ́fíìsì.
Wíkà náà fi ń san ni ẹ̀bàyé ọmọ ọlọ́mọ jẹ́ ẹ̀bó ti yín lẹ́yìn. Ẹ gbàgbé pọ́wọ́n ènìyàn bá ṣe lómi àgbà aláìgbọ́n ń pera ẹ̀ lọ́lọ́gbọ́n. Ará ayé ó máa ń ṣe o. Ìgbà bá fi wíkà náà fi ń san ni. Ẹ̀bàyé ọmọ ọlọ́mọ jẹ́ ẹ̀bó ti yín lẹ́yìn. Ẹ gbàgbé pọ́wọ́n ènìyàn bá ṣe lómi àgbà aláìgbọ́n ń pera ẹ̀ lọ́lọ́gbọ́n.
Gbé mi bèbí.
Ẹ rọ̀ sà. Bọ́lá wa sà.
O jẹ̀bi àtọ̀, èmi mo fà á. Ó yẹ kí n ti explain everything fún ẹ. Ṣé orí bíi tàwa yìí, private guest house mi ni. Tí n bá fẹ́ ṣe fàájì, ibi ni màá wá.
Mo rò pé
Bank la fẹ́ lọ sà.
Báǹkì kan ò kọjá wardrobe mi tó ń wọ̀ yẹn. Kò sí iye tí mo fẹ́ fún ẹ tí mi ò rí gbé jáde mẹ́. Nǹkan kékeré ni, nǹkan kékeré ni lẹ́ẹ̀ má dìá. Ẹ kí ló ṣe é tẹ̀ ń ṣe tẹ̀ ń ṣe tẹ̀ ń ṣe?
Ẹ má bínú sà.
Sóríjọ́ tí Bùkọ́lá ọmọ ẹ wá yẹn, jókòó jókòó.
Mo wà okay báyìí sà.
Wọ́n fẹ́ máa rí bàbá ọ̀rẹ́ ẹ̀ fín. Sit down, jókòó. Ọmọlúwàbí. Lẹ́ Gbẹ̀mí àbí kí lorúkọ ẹ yẹn? Sórí jẹ́ kí n sọ fún ẹ. Ilé ayé yìí ò le rárá, kò le rárá, àfẹn tó bá kàn fẹ́ máa fúnra rẹ̀ ní wàhálà. Sórí àwọn ẹgbẹ́ ẹ torí tó ń lo oríṣiríṣi mọ́tò tó ń wọ́n, tó ń gbélé tó wọ́n, tó ń lo aṣọ tó ń ṣe yàlà yòlò, wọ́n mọ̀ wọn ara wọn ni wọ́n mọ̀wé ara wọn. Ibi tó vacant ní life tiẹ̀ yẹn, òun lèmi fẹ́ bẹ́ẹ̀ feel.
Ẹ ṣé sà.
Good.
Ẹ ṣé sà.
Ṣé ti yẹ ẹ sẹ́? Kì í ṣe pé torí mo fẹ́ fún ẹ lówó school mo ṣe mú ẹ wá bí. No, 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 no. Mo fẹ́ kó rí mi bíi ẹni tó lè fẹ̀yìn tì, tó jẹ́ pé tó bá dágbá ó, tó bá wẹ̀yìn wà bá mẹ́. But you see, gbogbo yẹn náà in consideration of something ni. Bó ṣe yẹ kó jẹ́ nìyẹn, in consideration pé kémi àti ẹ̀ kàn máa gbádùn ara wa. Ọ̀tọ̀ ìbá nǹkan tó cost wọ̀ ni.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà. Ṣé mo pé ọmọ yín ni mo jẹ́ sà?
Bàbá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí, èmi kọ́ ọmọ bí wọ. Ọ̀rẹ́ ọmọ mi ló jẹ́, kò sí ohun tó ní ká má jọ máa ṣeré, kò sí. Òde ìṣe bí ẹni mo fẹ́ gé ẹ lọ́bẹ̀ ni, mo fẹ́ láì ládàá rárá, àṣebí kájọ máa gbádùn ara wa náà ni.
Bùkọ́lá ò gbọ́dọ̀ gbórúkọ báyìí, mi ò ní dùn.
Ìwọ fẹ́ máa sọ fún Bùkọ́lá ni ẹ dàbí ló dá wá wá mi ẹ ṣé wá ìwọ fẹ́ ṣé ìwọ fẹ́ máa bójú, ìwọ fẹ́ máa máa lọ sí ìjà ọ̀tẹ̀ láti ìwọ fẹ́ máa sọ fún Bùkọ́lá ẹ kí ni dúró bẹ́ẹ̀?
Ó yá, ẹni sùúrù, ẹni sùúrù sà, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù sà. Ọ̀dà, ọ̀dà, ẹ dúró sà, ẹ dúró. Ẹ ṣá promise pé ìyà ò ní jẹ mí ṣá.
Ìyá kan gbọ́dọ̀ jẹ́. Now you are talking. Yeah. Sórí ibi tẹ́mi bá wà, màmá rò
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé kan níwòyí?
wà. Good girl.
Kẹ́gbẹ́kẹ́gbẹ́ ká hùwà
Yé! Gbémisọ́lá, irú nǹkan báyìí ṣẹlẹ̀ láàárín ìwọ àti popsi mi. Ó wá sọ fún mi. Kí ni mo fẹ́ sọ fún ẹ fún? Ṣé mo fẹ́ bà ẹ́ nínú jẹ́ ni? Àbóre kọ́ ló ṣe mí ni. Ó better kó tètè take chance ẹ̀. As far as I'm concerned, èmi tẹ̀ tíjọ́ ẹ̀ ọmọge campus tán, mo kàn ní kí n fi tó ẹ létí ni. Kò dẹ̀ má rò pé bóyá torí bàbá ẹ̀ lówó kó wá o, pé bóyá ìyẹn máa mí pé kí nìkan kó tètè sọ́jà ara ẹ̀ ni. So that tó bá ti ṣe tán lọ́gbà ẹ̀, ó ń ṣe tán báyìí, o ti lè ráyè ẹ̀rọ ti set ara ẹ̀ up before you get out of school. Kó yà tètè mọ nǹkan tó ń ṣe ẹ́. Tó bá dẹ̀ wọ̀ ẹ́, kó má jẹ ìwọ ló mọ̀. Èmi ṣáà ti sọ tèmi fún ẹ.
ayé kan níwòyí? Kákẹ́gbẹ́kẹ́gbẹ́ ká hùwà ìbàjẹ́. Ojú táyé fi ń ríran ni wọ́n fi ń ṣàtẹ́lẹsẹ̀, wọ́n wá rìn báṣabàṣa. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé kan níwòyí? Kákẹ́gbẹ́kẹ́gbẹ́ ká hùwà ìbàjẹ́. Ojú táyé fi ń ríran ni wọ́n fi ń ṣàtẹ́lẹsẹ̀, wọ́n wá rìn báṣabàṣa. Ará ayé ó máa ṣe o. Ìgbà bá fi wíkà náà fi ń san ni. Ẹ̀bàyé ọmọ ọlọ́mọ jẹ́ ẹ̀bó ti yín lẹ́yìn. Ẹ gbàgbé fọ́wọ́n ènìyàn bá ṣe lómi àgbà aláìgbọ́n ń pera ẹ̀ lọ́lọ́gbọ́n. Ará ayé ó máa ṣe o. Ìgbà bá fi wíkà náà fi ń san ni. Ẹ̀bàyé ọmọ ọlọ́mọ jẹ́ ẹ̀bó ti yín lẹ́yìn.
Elki.
Kí wọ́n fa gbọ́ yẹn sí.
Má bínú náà. Wẹ́ńtà wa lọ ọ̀nà Láǹkó ọ́fíìsì ẹ̀ gan mò ń kó wọn lọ́nsìn.
Àwọn náà aago 12 la sọ, aago 4 ló lọ lù.
Orí wọn ò láìpẹ́.
Kí lorúkọ ẹ?
Gbémi lórúkọ mi, Gbémi.
Gbémi, mo rí ẹ pé ẹ orí nǹkan gbé bó lókè ń bí àti níbí, o gbé gbogbo ẹ, àwa dẹ̀ gbé ẹ délé owó.
Ẹ káàsán, Bùkọ́lá lórúkọ mi.
Bukola, Ọlọ́run ti ẹ̀ bùkún ẹ both here and here, bó ṣe wà nìyẹn.
Ẹ káàsán, Tèmi lórúkọ mi.
O kàn péré ń tèmi, o tèmi balẹ̀, but àwa á tèmi ẹ lọ síbi rere, so wàá lè jẹ́ kí ni orúkọ yẹn. And you, baby?
Kẹ́mi lórúkọ tèmi sà.
Kẹ́mi, o ti dọ́dọ̀ ẹni tó máa ṣèkẹ́ ẹ̀, á ṣèkẹ́ ẹ̀ sówó fọkànbalẹ̀.
Níkẹ́ Bello lórúkọ mi.
Níkẹ́, o ti dọ́dọ̀ ẹni tó Níkẹ́ ẹ lọ́wọ́ tó máa wá kẹ́ ẹ níbi táyà ẹ̀ máa já.
Bọ̀ bó ṣe ń wò bí lemon mi láìkẹ́ wàá tújú ká ṣe ń sìn. Alright girls, èmi tẹ́ ń wò yìí, orúkọ mi pọ̀ o. Ṣé yẹn sìn bọ̀ èmi náà ń pè ní kí kọ́kọ́ fún yín mẹ́ta nù ẹ̀. Ẹ jẹ́ lórúkọ mi.
The negotiator.
Wàá ṣoríire ọmọ yìí, orúkọ dẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, wọ́n máa ń pè mí ní FBI, female body investigator. At the same time, James Bond lọmọ James Bond òkú nu movie, wọ́n kàn lè gbàgbọ́ lọ́wọ́ ẹ̀ ni wọ́n lè fìyà jẹ. At the end of the day, a ṣe kí ni? A succeed. Ló dífá fún gbogbo yín pé máa ṣe kí ni? Ẹ máa succeed. Ṣé rí bẹ́ẹ̀ ṣe máa rí ṣe kò sí lọ́wọ́ yín o, ara yín ló wà. Bẹ́ẹ̀ bá ṣe lè lu ara yín sí, bẹ́ẹ̀ ṣe máa rí ṣe sí. Ẹ ó yẹ kí n mú yín lọ sọ́fíìsì mi ni ká ya fọ́tò torí àwọn clients wa tó bá ti wo nǹkan tó fẹ́ jẹ báyìí, ẹlòmíì ojú fọ́tò lásán ó ti yó. Kò dẹ̀ sí nǹkan tó fi ń ṣiṣẹ́ wa yìí o. Ẹ̀yin lẹ́wọ́n bẹ́ẹ̀ ṣe máa rìnrìn yín, kówó ṣáà ti wọlé Fèmí ni. Gbogbo anything tó bá wù yín kẹ́ fi rìn ájò, anything mi ràn yín. One more thing, ìgbà tí mò ń kí lẹ́ẹ̀kan gbọ́dọ̀ ń kúnlẹ̀ ṣẹ́ṣẹ́ṣẹ́ ẹ̀ sí secondary school mọ́nà university lè wà yìí. At the same time, tẹ́yìn tó wà lọ fún ọ Láǹkó on the danger level, ayé ti sún kọjá gbogbo yẹn. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ gbọ́dọ̀ wọ ẹ̀yìn mọ́, iwájú ni kẹ́ máa wò. Ṣó yẹ yín sìn? Baby, ọmọ tí mò ń wò yóò dàbí kó máa dùn dáadáa. Ẹ farabalẹ̀ fowó. Bó ṣe wà yìí, mọ̀ kọ́ bẹ́ẹ̀ ni. Tó bá dẹ̀ fẹ́ sọ fún yàn pọ́ bẹ́ẹ̀ dùn, ìwọ gan ti ṣe kí ni? Wàá ti kọ́kọ́ tọ́ wò.
Bẹ́ẹ̀ tí ẹ rí tú àkàsà ọ̀ṣọ́mọ ọgbọ́n mọ́ta.
Ọlọ́run ọba mi ò ní ráìvà. Girls, ta ló lè wa mọ́tò nu yín? Ẹ̀yin, that's right. Ìwọ lè wa mọ́tò, wàá ṣoríire tẹ́lù àbá ẹ̀. Ẹ̀yin tẹ̀lẹ̀ tí ìmọ̀ mọ́tò wà ẹ̀ ń láti lọ kọ́. Alright, ẹ̀yin girls, ẹ máa lọ àríra.
Ẹ mọ nǹkan, ẹ lọ sí hostel yín, ẹ lọ freshen up, tó bá dìrọ̀lẹ́ a ríra as usual. Ẹ take care. Ẹ má wojú èèyàn o.
Baby.
Kẹ́gbọ́n o, ọmọ ènìyàn, àwí ìgbọ́n pa nínú. Kẹ́gbọ́n o, ọmọ ènìyàn. Kẹ́gbọ́n o, ọmọ ènìyàn, àwí ìgbọ́n pa nínú. Kẹ́gbọ́n o, ọmọ ènìyàn. Ẹ jẹ́ ká rántí pé gbogbo oníjẹkújẹ ló máa pọ̀ ọ́. Ohun tí wọ́n jẹ aláìní ronú ọmọ Ádámọ̀. Ẹ gbìyànjú kẹ́ ronú jinlẹ̀, àìròjinlẹ̀ ló ń mẹ́dìí ẹ̀jẹ̀ fún ara wọn. Gbogbo ohun tó bá ṣe ló gbà whether you like it or not. Àsìkò ń lọ, ọmọ ènìyàn, ẹ ronú. Ẹ̀gbọ́n o, ọmọ ènìyàn. Mo ní kẹ́lá àwí ìgbọ́n pa nínú. Kẹ́gbọ́n o, ọmọ ènìyàn. Kẹ́gbọ́n o, ọmọ ènìyàn. Ọmọ adarí àwí ìgbọ́n pa nínú. Kẹ́gbọ́n o, ọmọ ìyá. Ẹ ò yá fẹ́ ikọ́ gbọ́n gbogbo onígbàdùn ayé. Ibi ẹ bá jayé dé láyé àjẹ́ ìmọ̀ ẹni tó ń jayé. Wọn ò rí nǹkan gidi jẹ, gbogbo ẹgbẹ́ rẹ̀ ń jẹun ọmọ lálẹ́. Alẹ́ ti pẹ́ jù.
Alright, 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 gentlemen. Tó ń bọ̀ sí gentlemen. Mo ń Mo tún ti ká àwọn tèmi dé o. Mo ti gbé wọn dé lódindi. Mo ti gbé wọn dé yanturu. Mo ti gbé wọn dé lóní gìngì. Àṣìṣà. Lẹ́yìn guys. Wọ́n wà mẹ́yẹn níbi tí mo tẹ́ wọn sí. Màá wá fẹ́ kẹ́ ẹ jọ, kẹ́ ẹ dìde, kẹ́ ẹ lọ ṣà, kẹ́ ẹ lọ rọ̀, kẹ́ ẹ lọ mú. Ojú ẹ bá mi dìde.
Wàá dẹ̀ rí
Gẹ́gẹ́.
Ọjọ́ òun fọlọ́ bẹ̀ yẹn. Ẹ mọ̀ pé àgbàlagbà lèmi o. Mo fọlọ́ bẹ̀ ẹ ṣàánú mi o.
Àwọn tó pè lágbàlagbà yìí mẹ́rin ló mú pàdé.
Seeing is believing.
Ọ̀rẹ́ adébẹ̀ ká fẹ́ lọ́wọ́ wa ní
Mo ní láti mo ní meeting kan lọ́la. Mo fẹ́ ṣiṣẹ́ late lọ́fíìsì. Àní wà ní club house ẹ̀ kí ló ṣe náà màá rí ẹ later lọ. Màá wá gbé ẹ ńlé, má worry.
Mo tún ti bí àdúgbò ẹni tí ń bá fi kí ní àṣà ìsáàmù.
Special mail tẹ béèrè fún yẹn.
Wọ́n fún mi tiẹ̀ kú lọ́nà. Ṣé wàá ti bá yẹ kí n máa late?
Special mail yẹn wà lẹ́sẹ̀. Míìlì yìí yẹn tó lágbára wà lẹ́.
Ẹ tí ń bá fi kí ní ìgbà mú. Ọ̀gá mọ̀ pé ojú tóbi atakéré ṣùgbọ́n atakòrò ojojú lọ.
Mr. Bazooka.
Wá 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 wá, kí ló wá ṣe mí ìbí sí?
Ta ni?
Ṣé tí n bá fọ́ ẹ létí ojú ẹ̀ á là kẹ́kẹ́, wọ́n fẹ́ sọ pé òun mọ bàbá ẹ.
Bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò mọ̀ yín rí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò mọ̀ yín rí. Ẹ wá ọmọ yín síwájú, mi ò mọ̀ yín.
Ayé pé tèmi bá mi ó bọ́. Ẹnjìníà jọ wá pa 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 wá.
Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀ náà ni mo pè sí. Mo mọ ọmọ mi Bísí.
Bísí.
Dọ́tà mi.
Kí ló ṣẹlẹ̀ sí? Ó fò.
Tó o mọ̀ ọ́ díjú.
Yes.
Mo rí ọmọ mi bí.
Ẹ mí ni ẹ.
Ó wà bí báyìí. Àló wà bí wà ní.
Wá, o fẹ́ máa bọ́ bàtà. And so what? Ó wá já sí pé kí nìyẹn? Pé mo fẹ́ sùn ní yàrá ẹ̀. And so what? Chief. Ẹ bẹ́ẹ̀ mi sọ pé ẹ fẹ́ máa yíkọ́ ọ̀tún, ẹ fẹ́ máa yíkọ́ òsì láàrin àwọn méjì ni. Ṣé o fẹ́ kọ́ wa wá síbà wá ṣe ni?
Èèyàn mi, ṣe fẹ́ gbọ́ tèmi, nǹkan ẹni kì í di méjì kí inú bí ni. Ẹ̀yin méjèèjì tèmi ni. Mo rí wípé àtọ̀tún àtòsì ẹ̀yin méjèèjì lẹ fẹ́ràn mi. Kí wá ló dé tèmi gan ò ní fìfẹ́ hàn sí yín? Ẹ́ torí àgbà ajálè mi ò gbọ́dọ̀ bá wọn jẹ́.
But chief, báwo ló ṣe ń ṣe báyìí náà? Ẹ sọ fún mi kẹ́ máa behave báyìí sí mi náà. Tẹ wá jẹ́ kó máa insult mi, mi lẹ́kọ̀ọ́ pé náà. Wò ó, jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Ohun tí ò yẹ, orí báyìí lọ́ fi ń mú ẹran láwo. Èmi sì lórí yín o. Tí n bá mú tèmi tán, ẹ̀yin tó kù, ẹ máa ṣàyí tó bá ṣẹ́kù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wọ Ṣadé, olórí àwọn ta ni?
Ṣẹ̀rẹ́ méjèèjì kálẹ̀ farabalẹ̀ ni ẹ̀ tó mi gbé sáré, kò sí nǹkan tó burú. Tẹ́yìn méjèèjì bá kiri mọ́lẹ̀, kíkan gbá mi mú lẹ́yìn, kíkan gbá mi mú wájú, kò séwu. Àmọ́ tẹ́ bá sọ pé ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀, ṣe rí gbogbo eré ìje wa yìí náà ó tó torí eré ìje yìí, torí nǹkan tí ẹ ṣe fẹ́ ṣe yìí, gbogbo ẹ̀ náà ni mo lè yanjú. Kò yé yín káwá ṣe ní kọ̀ọ̀kan tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn. Tọ́lání.
Chief.
Wọ́n jẹ́ kó fi wọ́n fi àgbàṣe kankan wọ́n fi ń rẹ̀yàn jẹ ni. Ẹ̀wọ́ jẹ́ kó lo èní.
Pé kí ni, chief?
Kí wọ́n wá lo ọ̀la. Ìwọ gbà ṣe máa lọ́nà gbà.
Jẹ́ òun máa rí yín. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ wá máa rọ. Àgbàdo bàtà ẹ o.
Mo kóra mi sí.
Olóòṣì kí mo láì ní tẹ̀sí yẹn next time bàbá mi ṣe rú ẹ̀
Máa bọ̀, máa bọ̀, tá a bá lé wọ́n ní tá a bá lé ẹlẹ́yọ̀rọ̀ lọ, a máa ń fìjà.
Ẹlẹ́yọ̀rọ̀ ṣé ẹlẹ́yọ̀rọ̀ lè yẹ ẹ̀rí pé ó fẹ́ máa rí mi
Ẹ sáwà fàbọ̀ pàkátà àti lẹ́yọ̀rọ̀ lọ.
Ẹ wo ilé jọ.
Èmi lè ní mọ nǹkan tẹ́mi tẹ́ bá ti lò. Owó mọ nǹkan tó tẹ́ni tí bá yọ straw tí báyìí màá fà á dò. Ó ga, ó ga, wàá dá mi mọ̀. Ó dàbí ẹni pé òun sọ fún mi nípa HOD kan tó ló ń fún ẹ ní problem.
Kàn fún mi problem mi kan tó dé.
Anyway, ìwọ ọmọ mi ni, tó bá mọ̀ mí ni wá, ó ti yẹ kó mọ̀ yìí pé o ti bọ́ sílé ọlá. Èmi náà ń pè ní engineer Ọ̀tẹ́bàtà. At least níléèwé yín, HOD mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti jẹ́ pé àti gun mọ́tò wọn kò sẹ̀yìn èmi.
Èmi náà dẹ̀ láti rà kan, láti rà kan fẹ́mi náà.
Ìwọ fìyẹn lẹ̀ náà. So kò sí HOD tí mo lè bá sọ̀rọ̀ lórí rectors yín, kò sólúwa ẹ̀. Ìmọ̀ràn tèmi kàn máa gbà wọ́n ní pé ohun tó bá ṣe lálẹ́ yìí.
Ẹ̀yin tẹ̀ tí mo kọ́ tẹ ráwọ̀.
Ṣé tó máa dà bọ̀? Èmi kan máa kọ́lé sí ẹ lára ni.
Ẹ fi gbogbo yẹn lẹ́.
Abẹ́rẹ́ ní kẹ́ ọmọdé.
Ṣàtẹ́lẹsẹ̀ wọn wá rìn báṣabàṣa. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé kan ní wòyí? Akẹgbẹ́kẹgbẹ́ ká hùwà ìbàjẹ́. Ojú táyé fi ń ríran ni wọ́n fi ń ṣàtẹ́lẹsẹ̀ wọn wá rìn báṣabàṣa. Ará ayé ó máa ṣe o, ìgbà bá fi wíkà náà fi ń san ni ẹ̀báyé ọmọ ọlọ́mọ jẹ́.
Kí ni fẹ́ ṣe sí? Ẹ fẹ́ máa yọjú wọlé.
Ẹ mú wá dọ́tà mi ní sí.
Ooo, bàbá yìí wà lẹ́yìn pọ̀ ṣá. Wọ́n ní kò sí tó ń jẹ́bi sínú wa. Ó dẹ̀ lọ sí campus kó lọ́wọ́ tiẹ̀. Ẹ ṣọ́ra ní o.
Ẹ gbà mí kí àwọn ọmọ wọ̀nyí fẹ́ sọ mí di wèrè jẹ́, wọ́n lè fẹ́ sọ mí di dandan. Bí sí tí mo fojú ara mi rí báyìí.
Ìbàjẹ́ ojú táyé fi ń ríran ni wọ́n fi ń ṣàtẹ́lẹsẹ̀ wọn wá rìn báṣabàṣa. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé kan ní wòyí? Akẹgbẹ́kẹgbẹ́ ká hùwà ìbàjẹ́. Ojú táyé fi ń ríran ni wọ́n fi ń ṣàtẹ́lẹsẹ̀ wọn wá rìn báṣabàṣa. Ará ayé ó máa ṣe o. Ìgbà bá.
Ẹ jọ̀wọ́, Bísí ni mo bẹ̀rẹ̀, Bísí dọ́tà mi.
Kò sẹ́ni tó ń jẹ́ Bísí mi báyìí.
Ní inú bí.
Bísí. I dey check the other source.
Máa ṣe nǹkan kẹ̀. Bísí tí mo fi ojú ara mi rí ni òsàn mi. Má máa fi pò ní gbogbo hòtẹ́ẹ̀lì yìí, màá rí dọ́tà.
My chief.
Yeah, ọmọ tó ṣàn.
Ẹ ṣọ́ pé gbogbo promises tẹ́ ṣe fún mi lẹ máa mú ṣe. Pé torí nǹkan tẹ́ need.
Sweet baby, kí ló dé tó ń ká òwú àkàsẹ́yìn? Sórí mi kì í sọ̀rọ̀ púpọ̀ o, àmọ́ bá ti ń bá sọ kí padà sẹ́nu mi. I don't make promises that I can never fulfill láyé mi. Mi ò ṣeré. Tí n bá ní máa ṣe nǹkan máa ṣe. Chicago, tàbá kúrò bí a máa gba cross America, padà lọ sí Toronto.
Máa ṣì.
Àwọn náà wo bó ṣe rí náà. Ah, báwo ni wọ́n ṣe máa dá tó ìwọ? Tomato, fresh tomato. Tomato tó pọ́n tó ripe. Wọ́n máa wá rí báyìí, màá ní mi ò ní kú síbẹ̀. Ẹ baby, ó dàbí pé wọ́n ló máa pa mí. Ọlọ́run.
Kọ̀kọ̀ lè wọ̀nà tó bá pa yín.
Kò lè wọ́ irú ikú tí wọ́n yìí bá pa mí kú rè ni. Ẹni ọ̀ ẹni ọ̀la sweet baby.
Ẹgbàgbé fọwọ́ ènìyàn bá ṣe lómi àgbà aláìgbọ́n pera ẹ̀ lọ́lọ́gbọ́n.
Ẹ lẹ́ o, ẹ káàárọ̀.
Ṣe fẹ́ ní tèmi sà?
Bí kí nìyẹn?
Ẹ wò mí, ọmọdún, báwo lẹ ṣe fẹ́ sí?
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ náà, ẹ jẹ́ ká sì fi yẹn lẹ̀ lọ́jọ́. Ó dàbí pé mo rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, mo ti rí yín rí.
Níbo nìyẹn sà?
Àní mo ti rójú yín rí. Ó dàbí pé mo rí yín ní patí kan tí mo lọ lánàá.
Kò ṣàwálẹ̀ rí sà.
Àwa a máa ń kàwé wa sà.
Àwa kọ́. Àwa kọ́ sà. Ṣé kò sí sà?
Dọ́tà mi ni mò ń wá, Bísí.
Bísí.
Ó wà ní part one.
Bísí, Bísí, Bísí.
Oh, Bísí.
Jambito.
Oh, Jambai tó ti lọ lé. Yeah, ìjẹta ó lọ lé ìjẹta.
Ilé ni mo ti kúrò yìí, kò sí nílé.
Àtẹ̀ní kó gbóúnjẹ wá fún wa tó bá ń padà bọ̀ sà.
My dear, báwo ni?
Ìyá, báwo ni? Ṣé dọ́tà ẹ ti délé, Bísí?
My délé.
Kò sí school o.
Bó lẹ wà báyìí?
School wọn ni mo wà yìí, in fact mo wà pẹ̀lú àwọn mate ẹ̀ ni.
Ó wà lọ́mọ ilé ìgbà. Ok, mi tiẹ̀ fẹ́ jáde ń tèmi náà.
Ok, o ṣe.
Ó wà ní sà.
Ó sì lé.
Ok.
Ok,
Àwọn máa rí yín sà. Kí ni nọ́mbà yín sà?
08037200071.
Máa pè yín sà.
Ok.
Then ẹ lè store nọ́mbà mi ńgbà yẹn sà.
Máa store.
Ara ayé ó máa ń ṣe o, ìgbà bá fi wíkà náà fi ń san ní ẹ̀fàyè
Tèmi máa bá mi. Tèmi máa bá mi o. Ǹjẹ́ ayé mi ò ti rí bákan bákan báyìí nígbà tí irú mi ń lọ patí tí mo tún ń pàdé ọmọ tí mo finú mi bí? Ṣáà ń tún ayé àwọn ọmọ wọ̀nyí ṣe ni àbá ń ba ayé wọn jẹ́? Ṣé àti ń fọwọ́ ara wa ṣera wa báyìí? Torí pé gbàdá bá fi ń kà ní ká fi ń fún ni.
Kẹ́gbọ́n ọmọ ènìyàn, àwí ìgbọ́n pa nínú. Kẹ́gbọ́n ọmọ ènìyàn. Kẹ́gbọ́n ọmọ ènìyàn, àwí ìgbọ́n pa nínú. Kẹ́gbọ́n ọmọ ènìyàn. Ẹ jẹ́ ká rántí pé gbogbo oníjẹkújẹ ló máa pọ̀ ọ́.
Ẹ kú iṣẹ́.
Ẹ káàbọ̀.
Ẹ tí tó gbọ́ látàárọ̀.
Ẹ àmọ́ bí tá a lè gbé sí ni.
Ṣebí ṣokàn lélẹ̀ ẹ gbé síbí yìí. Gbé carefully o, rọra gbé o.
A ti tó tán mà.
Better. Mi wọ̀ tẹ́ bá ti lọ gbé àwọn igi bẹ́ẹ̀dẹ̀ wá, ẹ wá tètè kọ́ kínní kọ́tọ́ kọ́kọ́ wá bá mi kàn sí sí. Ẹ dẹ̀ tètè gbé àwọn igi yẹn wá o.
Ó ti yé.
Ẹ gbà. Tẹ́ bá ṣe tán, màá tún sẹ́tù yìí dáadáa. Ẹ make sure pé tètè padà wá o.
Ó dà.
Ó dà bẹ́ẹ̀, má pẹ́.
Yes ma.
Gbémisọ́lá, mo rò pé ilé tó ní oṣèrò gbà ló mú mi lọ ni.
Ẹ ṣe bí bèrè ẹ láìkẹ́ ni.
Ibí yìí ni.
Bẹ́ẹ̀ ni mà. Tàbẹ́jú mi
Jókòó.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan. Gbémisọ́lá, àdúrà tí gbogbo òbí máa ń gbà náà ni wípé kóun jẹun ọmọ láyé òun kóun tó kú. Torí pé tókété bá ti dàgbà báyìí, ọmọ ọmọ ẹ̀ ló ń mu. Ìyẹn tọmọ bá gúnyàn. Ńgbà tọmọ òkété ò bá tí ì gúnyàn, ibo nìyá ẹ̀ ti fẹ́ rómi ọyàn fà mú?
Kí ló fa gbogbo àwọn òwe báyìí? Kí ló ṣẹlẹ̀? Ṣé mo ṣẹ̀ ni?
Ó ṣe. Tí ò bá ń ṣọpẹ́lọpẹ́ bàbá ọ̀rẹ́ ẹ̀ Bùkọ́lá, tó jẹ́ pé òun ló ń bá wa san owó iléèwé ẹ̀ táṣìírí fi bò, ibo ló ti rówó ṣe nínú ilé yìí tó ṣe rí mìrìgìdì báyìí?
Mọ́mì, ẹ má worry ara ẹ, ṣé mo kú mo wà industrious gan.
Ó ṣe yín.
Ṣe mọ̀ pé èmi náà máa ń fẹ́ kí n pawọ́dà. Ẹ dẹ̀ wo, mi ò kí ń ṣọmọdé mọ́. Mo dẹ̀ rí gbogbo àdágbé àdáfà tẹ́yìn nìkan ń dá ṣe. Daddy Bukky tẹ̀lé sọ pé wọ́n help mi yẹn. Ẹ̀ẹ̀kan àbẹ́ẹ̀ méjì náà bá mi sanwó school mi, àtìgbà yẹn Ọlọ́run ló ń bá mi gbé. Àwa yóò táyé sí láti wá nǹkan ṣe apart from pé ká kàn máa kàwé gbúrúgbúrú láti help you náà, láti put in a better state náà mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ṣe.
Àwọn ń tajà níléèwé yìí.
Èmi àtàwọn ọ̀rẹ́ mi máa ń ta àwọn nǹkan kan bí àdìrẹ, bí aṣọ àǹkárá, ṣe mọ̀, láti mú owó wọlé náà ni èèyàn ń ṣọmọdé mọ̀ náà.
Ìyẹn ni pé wọ́n ń gbà kẹ́ pawọ́dà níléèwé yín.
Mummy, wọ́n ń gbà. Pàápàá irú ọjà táwa ń tà, àwa nìkan náà la lẹ́tọ̀ọ́ àti tà fún ara wa.
Olúwa máa ṣe o. Ọlọ́run máa ṣe, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ajé a máa wọgbá ẹ o.
Àmín mà, àmín, àmín mà.
Ọwọ́ ẹ á máa máa ròkè o. Gbogbo ilé nìyí o.
Àmín mummy, àdúrà yẹn tó ẹ wá lọ wo yàrá yín.
Ẹ wá wá. Mo sọ fún ẹ, mo ní kò tẹ́ mi lọ́rùn púpọ̀ ru àwọn aṣọ tó ń wọ̀ yìí. Gbogbo ìgbà mo máa ń sọ fún ẹ pé rántí ọmọ ẹni tí ìwọ ṣe. Torí pé bíbí rẹ ò ṣe fowó ra, rí pé irú ara tó mú yìí èmi ò fi gbogbo ara nífẹ̀ẹ́ sí. Àwọn tíṣà yín ò sọ̀rọ̀ ní ìwọ náà wò. Ọmọ tán bí rí ò gbọ́dọ̀ Gbémisọ́lá.
Mummy, ẹ mú mọ́rú ìdílé tí mo ti jáde, mo mọ̀ pé popsi mi ti pẹ́ mẹ́ ẹ̀yin dẹ̀ níyà mi. Ẹ wo tí ọ̀rọ̀ ara mímú yẹn, ẹ fi gbogbo yẹn lẹ̀. Ẹ wo tọ́wọ́ wọn máa pòwe kan pé when you are in Rome you behave like Romans.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Báwo ṣe fẹ́ kí n máa múra bí àwọn tí ò gbọ́n pa ẹ̀ ní school ni? Ẹ fi gbogbo yẹn lẹ̀, gbà tẹ́yìn wà ní ayé tí ó ṣàní nǹkan tẹ́yìn wọ̀. Ẹ fi gbogbo yẹn lẹ̀, wá wo yàrá.
Ìgbà bá fi wíkà náà fi ń sọ ní. Ẹ̀bàyé ọmọ ọlọ́mọ jẹ́ ẹ̀bọ tí yín lẹ́yìn. Ẹ gbàgbé fọ́wọ́n ènìyàn bá ṣe lómi àgbà aláìgbọ́n ń pera ẹ̀ lọ́lọ́gbọ́n. Ará ayé ó máa ṣe o. Ìgbà bá fi wíkà náà fi ń sọ ní.
Tọ́lá ni.
Fọláṣadé.
Kóró gba lẹ́nu èmi ní Fọláṣadé. Ó máa bàjẹ́. Ìwọ ọmọdé yìí gíragẹ́rẹ́ ń pọ̀ lẹ́nu jọ́ mẹ́ta yìí. So ó sì ń lọ rí chief lẹ́yìn gbogbo ohun tèmi àti ẹjọ́ fà. Àlọ́ ò lọ́rọ̀ gbọ́, ajá tó máa sọnù dẹ̀ lọ́rọ̀ ẹ, kò ní gbọ́ fèrè ọdẹ.
Dákẹ́ ń bẹ̀, gírágírẹ́ tẹ̀ ti pọ̀ jù náà gbà yìí. Kí ni problem ẹ̀ náà? Màá dẹ̀ rí i pé mo fi ilé ayé sun ẹ̀ náà gbà yìí. Chief, màá máa fún yín pọ̀, màá gbà.
Màá jẹ́ kó fẹnu fẹ́ra bí àlù. Ẹ̀yin girls, wíwá mi lé ní kò ṣeré o. Ṣé ó ṣe é gbọ́? Àbójú wo ló bá yàn rí? Pé bí èmi Afọláṣadé, bí mo ṣe ń sá sọ̀tún sósì nínú ọgbà yìí pé kí tiyín lè dáa. Tí mo ń jà fún yín lọ́tún, tí mo ń jà fún yín lọ́sì. Ṣó wá yẹ kó jẹ́ pé ìkan lára yín a máa fi ọ̀bẹ yìí jẹ èmi níṣu? Ẹ sọ fún Tọ́lání, ẹ bá mi bẹ́ẹ̀ pé láti ọjọ́ ìní lọ, láti àsìkò yìí, láti wákàtí tí èmi yìí sọ̀rọ̀, mi ò fẹ́ rí Tọ́lání mọ́ pẹ̀lú chief jẹ́jẹ́ láyé ọkọ tèmi.
Dákẹ́ ń bẹ̀, má ti sọ bẹ́ẹ̀ mọ́. Kí ló mean? Ẹ wá bá mi kìlọ̀ fún Ṣadé kó ṣú ara ẹ̀ gidi gan. Ohun gbogbo ni ìfẹ́ rí pẹ̀lú chief. Kó dúró lórí ọwọ́ ẹ̀, as simple as that.
Kò ṣeé ṣe, èmi mo sì níbi Tọ́lání ò wá fi rí ilẹ̀ fún mi.
Àdìpọ̀ má sọ bẹ́ẹ̀ mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan èmi gan mọ̀ pé mo tọ́ga ara mi ṣe. Kàkà kí kìnìún ṣakápò ẹkùn ni. Oníkàkùn ayé àṣẹ ọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. That I want you to know.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Irú kí ló gba ayé kan ní wòyí? Ká kẹ́gbẹ́kẹ́gbẹ́ ká hùwà ìbàjẹ́.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Yes o. Nísìnyí tí mo ti di ọ̀gá yín nínú ọgbà yìí. Orúkọ wa ni High Society Ladies. Mo fẹ́ máa fi yé yín pé èèrà ò lè rìn nínú ọgbà yìí.
Yes o.
Connections ó lọ sùà. Ẹni tó bá wọn fẹ́ gbé mu, ẹ jẹ́ kó máa yé wọn pé. Obìnrin tó pọ̀ bí obìnrin tó pọ̀ bí pọ̀ ìlẹ̀kẹ̀ tó bá ti já. Ìlẹ̀kẹ̀ tó bá ti já. Obìnrin tó pọ̀ bí pọ̀. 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 Ìlẹ̀kẹ̀ tó bá ti já. Ìlẹ̀kẹ̀ tó bá ti já o. Ìlẹ̀kẹ̀ tó bá ti já. Ìlẹ̀kẹ̀ tó bá ti já o. High Society.
Tọ́lání, ìka tó bọ́ ẹni wọ́n ń gé jẹ. Ìwọ ti gbàgbé ni pé gbogbo nǹkan tó lè jà nínú ọgbà ilé ni èmi Fọláṣadé ni.
Ó wá sọ̀rọ̀ ẹ̀ di bẹ̀m̀bẹ́là. Ó ń bẹ́. Mo lè jẹ́ kí inú ọgbà yìí kó gbóná mọ́ wà àtàwọn ọmọ ẹ̀. Story, story. Story. And history is the study. Nonsense. Àwọn ọ̀dà. Wọ́n ní owó. Àwọn ọ̀dà. Wọ́n lọ́wọ́. Ẹ lókà. Ẹ raz. Èèrà ní gbogbo yín. Bọ̀kọ́ wá yé ẹ o. Màá ṣe ẹ bí ọṣẹ ṣe ń ṣojú. Màá jẹ́ kó mọ̀ pé gbogbo àwọn guys nínú ọgbà yìí tèmi Afọláṣadé ló ń ṣe. Màá jẹ́ kí inú ilé ìwé ìdí ajẹrẹ mọ́ ìwọ àtàwọn ọmọ ẹ. Ẹ gbà pé gbà ò léegun tẹ bá tẹ̀ ẹ́ ti ro. Láàrin mi àti ẹ, Tọ́lání, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Fọláṣadé, the battle line has just been drawn. Take it or leave it.
Irú kí ló gba ayé kan ní wòye.